Èmi ni mo bọ́ọ̀nù ẹ̀. It's my born Ajígàgbòrò. Sáré mi táwọn wò yìí, èmi ni Gani, bàbá tó bí Ajígàgbòrò àtẹ̀kálẹ̀ gbẹ̀gbẹ̀ bàbá ara mọ́.
Ọpọlọ ìyá rẹ ti lọ.
Yàrá ìlà ni ìgbìnà.
Yàrá ilé yàrá tá a bá ti rí náà ni. Ẹ bàbá mi ṣeré káyé wọn bàjẹ́. Wọ́n lè gbẹ̀jẹ̀ wọnú ilé. Oúnjẹ ọmọ nù bá mi.
Let's go jare, I will give you. Máa fún ẹ. Máa fún ẹ náà. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ẹ jẹ́ kí n yẹ̀ wò gbà yẹn.
Nígbà míì tẹ́rẹ́ bá dùn láta, a máa dún bí odi.
Ẹ ṣe fara burúkú balẹ̀.
Orí àtọ̀ wa lọ fẹ́ kọ yìí kọ́ fún ọ lágídí. Ṣé bá dà wà nulẹ̀? Èyí káwọn ọmọ àdúgbò kan máa mú ọ ní ìsìnká kí ọmọ lẹ̀ kí kú fi àdá sá ọ lẹ̀ kọ́ ọmọ bí làṣẹ rí.
Àdáná fi bá ẹ̀yìn kan sí ni.
Ọmọ àlè ni ọ́.
Àgbàlagbà ló ń bá wí.
Àgbàlagbà lẹ́ ń dúró ẹgbẹ́ ọmọ yín.
Àwọn èèyàn ti rú kinní tó gùn báyìí bọ̀.
Wọ́n ó kàn gùn ni wọ́n àti kanlẹ̀ rárá.